Ísírẹ́lì, a gbogbo fún ọ. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ yìí. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga fún àǹfààní ńlá. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ nítorí orúkọ rẹ. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a dúpẹ́ fún ọwọ́ agbára ńlá èyí tó fi wálẹ̀. A yìn lógo fún oore ọ̀fẹ́ àti àánú tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. Olúwa, dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé wa o. Ìwọ ló ní gbogbo ògo àti gbogbo ọlá. Ìwọ ní gbogbo ìyìn ń bẹ lọ́wọ́ rẹ̀. Ẹ tó bá ibi tó bá yí wa dé. Àyìnbó ibi tó ń bá yí wa lọ. Ẹ pé ohun rere èyí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé ẹnìkankan. Ohun tó ń ṣe nínú ayé aya, nínú ayé ẹbí, nínú ayé ojúlùmọ̀. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ la yìn lógo fún oore rẹ yìí. Ìwọ la gbéga fún àánú ìwọ Ọlọ́run yìí. Ìwọ la gbéga fún orúkọ rẹ fún ńlá tó ń ṣe. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Kábíyèsí gbọpẹ́. Kábíyèsí, Olúwa gbàyìn. A yìn ọ́ fún oore gbogbo. A yìn ọ́ fún àánú gbogbo. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Jésù gbọpẹ́. Kábíyèsí, ìwọ ni gbogbo ògo yẹ láàárọ̀ yìí. Ìwọ ni gbogbo yẹ nínú ayé ẹnì kankan. Jésù gbọpẹ́ o. Lónìí àtúntọ̀ wá, Olúwa jẹ́ á rí ọ. Ẹ̀mọ́ Ísírẹ́lì, Olúwa fara rẹ hàn. Ẹ̀mọ́ Ísírẹ́lì, Olúwa fara rẹ hàn. Lónìí sọ orúkọ rẹ di mímọ̀. Lónìí Olúwa sọ orúkọ rẹ di mímọ̀. Nínú ayé ẹnì kankan. Bàbá, jẹ́ kí orúkọ rẹ di gbígbéga. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, ọpẹ́ lèèyàn ń dúwájú Ọlọ́run. Ọpẹ́ lèèyàn sì fi ń wọwájú rẹ̀. Ó sọ náà rẹ̀ pé ó ní ẹ wá pẹ̀lú ohun tọpẹ́. Ọlọ́run fẹ́ ká wá síwájú òun pẹ̀lú ọpẹ́ ni. Bí èèyàn ṣe ń lọ síwájú Ọlọ́run nìyẹn. Ohun tó sì béèrè ni pé ká wá, pé ká wo rírì, ká wo ọ̀tún, ká wo òsì, ká dúpẹ́ fún oore tó ṣe nínú ayé wa gbogbo. Ẹ gbọ́dọ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orúkọ Jésù ṣé o. Ẹ̀mọ́ Ísírẹ́lì, mo yàn ọ́. Mo tó bá ìrìn àjò ayé mi dé. Mo dúpẹ́ fún Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Mo dúpẹ́ fún ìrìn àjò ayé àwọn ọmọ mi gbogbo. Ọba tí ò ń jẹ́ ń ṣìrìn. Ọba tí ò jẹ́ gbé ń dá gbé wọn dá. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù tó fàánú gbà ọ́. Jésù ṣé o. Jésù ṣé o. Ẹ̀mọ́ Ísírẹ́lì, mo yàn ọ́. Ẹ̀mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò dojú gbàgbọ́ tì ọ́. Ọba tí ò jẹ́ káyé ṣe yẹ̀yẹ́ rẹ ni. Ẹ kò gbé Ọlọ́run ga. Ọlọ́run, mo yàn ọ́ fún ìyanu rẹ lórí ayé mi. Ọlọ́run, mo yàn ọ́ fún ògo rẹ nínú ilé mi. Ọlọ́run, mo yàn ọ́ fún ẹwà rẹ nínú ẹbí mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kò yin bàbá yìí lógo. Jésù ṣé o fún ìyanu rẹ ní gbogbo ọ̀nà. Ọwọ́ agbára ńlá èyí tó fi kàn mí. Ọwọ́ agbára ńlá èyí tó fi dá mi sí. Ọwọ́ agbára ńlá èyí tó fi pa mí mọ́. Ọba tó kà mí ẹ tó kà ọ́ mọ́ àwọn alààyè. Ọba tí ò jẹ́ ó dòkú. Bẹ́ẹ̀ ni, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ o, dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tí ò jẹ́ káyé yọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣé o. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, yìn lógo fún oore ńlá tó ṣe.
Olúwa ṣeun fún oore rẹ nínú ayé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun fún oore rẹ nínú ẹbí mi gbogbo. Àkàkà tán ni. Jésù mà ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Kábíyèsí ó ṣé o. Wọ́n tó pọ̀ nípa tagbára. Ọlá gbogbo ògo ìfún. Gbogbo ẹwà àti ọlá ń jẹ́ ti ìwọ Jésù. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bàbá mímọ́ o ṣé o. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé o. Kábíyèsí o ṣé o. Mo yìn ọ́ lógo fún oore rẹ gbogbo. Mo yìn ọ́ lógo fún àǹfààní ńlá èyí tí mo rí gbà ní gbogbo ọ̀nà. Jésù o ṣé. Kábíyèsí o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń fẹ́ nù. Ọpẹ́ rẹ ní fẹ́. Ìyìn ló fẹ́ kó mú wá síwájú òun. Ní ọpẹ́ rẹ ní fẹ́. Ẹ o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́, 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 ọpẹ́ rẹ. Ó ń fẹ́ ọpẹ́ wa ní gbogbo ọ̀nà. Ó fẹ́ ká wo ohun tó ń ṣe fún wa. Ọlọ́run fẹ́ ká mọ rírì oore rẹ̀ lórí ayé wa, lórí ilé wa. Mọ rírì oore Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Ẹni máa ń sọ ni mo yàn ọ́. Mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tí Ọlọ́run fẹ́ nìyẹn o. Ohun tí Ọlọ́run fẹ́ nìyẹn o. Ohun tí Ọlọ́run fẹ́ nìyẹn o. Ó ń fi ọpẹ́ wa. Ó fẹ́ ká mọ oore òun. Ó fẹ́ ká mọ rírì oore òun. Ọlọ́run fẹ́ ká mọ rírì oore òun. Ẹ mọ oore Olúwa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ mọ oore Olúwa. Olúwa ṣeun. Dúpẹ́, dúpẹ́. Olúwa ṣeun nítorí pé àánú rẹ dúró láé. Ẹ o. Olúwa ṣeun nítorí pé àánú rẹ dúró láéláé. Olúwa ṣeun nítorí pé àánú rẹ dúró láéláé. Dúpẹ́ bẹ́ẹ̀. Olúwa ṣeun nítorí pé àánú rẹ dúró láéláé. Lórí ilé mi, lórí gbogbo ọ̀nà mi gbogbo. Olúwa ṣeun nítorí pé àánú rẹ dúró láéláé. Lórí ayé àwọn ọmọ mi, nínú àjò mi. Olúwa ṣeun torí àánú rẹ dúró láéláé. Àánú rẹ pọ̀ bí iyanrìn. Ẹ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, dúpẹ́. Oore àkàtán. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Oore àìkàtán, oore ńlá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Mélòó ni oró nínú oore Jésù ṣe? Mélòó ni oró nínú oore Jésù ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni oró àfi ṣá máa dúpẹ́. Mélòó ni oró nínú oore Jésù ṣe? Mélòó ni oró nínú oore Jésù ṣe? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni oró àfi kí n ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni oró àfi kí n ṣá máa dúpẹ́. Dúpẹ́, oore ẹ̀ mọ̀ pọ̀. Ó ṣe, ó ṣe, ó ṣe bẹbẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, Olúwa mi, orúkọ rẹ tí ní ìtò. Óyá, óyá, Olúwa, Olúwa.
Wọgbó. Orúkọ tí àrùn gbọ́ tó wọlẹ̀. Orúkọ tí ìjì tó gbọ́ tó sá lọ. Orúkọ tó lágbára, orúkọ ńlá. Orúkọ Jésù. Orúkọ ńlá tí ń tú ayé ẹni ṣe láyé. Óyá, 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 óyá o. Orúkọ Jésù. Olódodo sá wọnú rẹ̀, ó là. Orúkọ tí ó gbà ní àárọ̀ yìí. Orúkọ tí ó tú ọ sílẹ̀ sẹ́. Orúkọ ńlá, orúkọ tó lágbára. Ai, màkàlì àbòsàtà. Óyá, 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 óyá o. Jésù. Orúkọ ńlá. Lórúkọ Jésù. Olúwa, Olúwa mi o. Orúkọ rẹ tí ní ìtò. Óyá, óyá, Olúwa, Olúwa wa. Orúkọ rẹ tí ní ìtò. Ọwọ́ rẹ dàsẹ́. Ijó rẹ dàsẹ́. Óyá, óyá, mo ní kó fọpẹ́ fún Ọlọ́run yìí. Óyá, fi gbogbo ìyìn fún sẹ́. Orúkọ tó lágbára ńlá. Orúkọ tí ó gbógun ayé rẹ mì. Ananananana kárabàsí. Óyá, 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 óyá. Olúwa, Olúwa mi o. Orúkọ rẹ tí ní ìtò. Óyá, óyá, Olúwa, Olúwa mi. Orúkọ rẹ tí ní ìtò. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè o. Óyá, óyá, ọba tó ṣẹ́gun ìjàmbá ọkọ̀ lórí ayé rẹ. Ọba tó fún ọ ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà sẹ́. Óyá, óyá, ọpẹ́ fún. Kábíyèsí ńlá, alágbára o. Ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún gbogbogbò, mo fi fún òun ló ní o. Mo fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Óyá, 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 óyá o. Alágbára. Kábíyèsí. Gbogbo ògo fún gbogbo ọlá. Kábíyèsí alágbára o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàìṣẹ́ o. Kábíyèsí o ṣé. Mo fi fún òun ló ní o. Mo fi fún òun ló ní o. Lórí ayé mi, Olúwa ló ní àtọ́lá o. Mo fi fún Olúwa ló ní àtọ́lá o. Óyá, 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 Ọlọ́run. Ọpẹ́ ò pọ̀ jù wájú Olúwa. Ohun tó ń fẹ́ gangan, ohun tí wọ́n gan lè fún nìkan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún oore rẹ lórí ayé mi o. Ọba tí ò jẹ́ kí ìtìjú kó wọlé tọ̀ mí wá. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ kó gbé Ọlọ́run ga sẹ́. Ọba tí ò jẹ́ kó dẹni yẹ̀yẹ́. Ọba tí ò jẹ́ ó dẹni ẹ̀gàn láyé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Olúwa o ṣeun, mo yìn ọ́. Mo gbé ọ ga fún oore ńlá. Dúpẹ́ fún ọ̀nà àbáyọ ayé rẹ. Àtàrò báwọn ó ka ọmọ kan náà. Ọlọ́run ni ò gbà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó ṣé o. Ó ṣé lórí ayé mi. Kábíyèsí, ó ṣé o. Ẹ̀dẹ́mọ̀ Ísírẹ́lì, ó ṣé. Wọ́n tó pọ̀ nígbà tágbára, ó ṣé. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí, ó ṣé o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ká sọ fún Ọlọ́run. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, gbà mí, sọ mí di tìrẹ. Ask the Lord to cleanse you. Ask the Lord to cleanse you. Olúwa, gbà mí. Tún mi ṣe níbi tí n bá kù sí, Ọlọ́run, láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó sọ fún Jésù. Olúwa, tún mi ṣe níbi tí n bá kù sí láàárọ̀ yìí. Ask the Lord to renew your heart, cleanse you, wash you. Olúwa, tún mi ṣe níbi tí n bá kù sí láàárọ̀ yìí. Ẹ kó pe orúkọ Jésù. Má jẹ́ n pàdánù ìwọ Ọlọ́run, má jẹ́ n sọ ọ́ nù. Má jẹ́ n kúrò lẹ́yìn rẹ. Sọ fún Jésù. Ah, sọ fún Jésù sẹ́. Olúwa, má jẹ́ n kúrò lẹ́yìn rẹ. Sọ́ọ̀lù ó máa bẹ̀rẹ̀ dáadáa. Ẹ lórí ẹ ìgbé ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Orúkọ Jésù. Ẹ ó bẹ̀rẹ̀ pẹ̀lú Olúwa o. Ó wá parí ẹ̀ sọ́dọ̀ Sátánì. Ẹni tẹ́ pé Olúwa ló ń bá ṣe, ló ń bá jẹun. Wá dẹ̀ tí ń bá abókù sọ̀rọ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, gbà mí, má jẹ́ n kúrò lẹ́yìn rẹ. Má jẹ́ n dìdàkudà. Sọ fún Jésù. Sọ fún Jésù. Má jẹ́ Sátánì mú mi. Ẹ̀ Jésù sọ fún Pétérù pé ó ní, "Pétérù, Sátánì fẹ́ ní ọ o. Sátánì ó ti gbé ọwọ́ lé ọ, ó fẹ́ jogún ẹ, òun wò báyìí." Ó ní ṣùgbọ́n òun gbàdúrà fún ọ kí ìgbàgbọ́ rẹ má ṣe yẹ̀. Tí a kárí Ọlọ́run ò gbàdúrà fún Pétérù ńjọ́ yẹn náà, á pokùnso kẹ́yìn náà ni. Òun náà á pokùnso bíi Júdásì nípa òun disappoint Ọlọ́run. Ah, òun disappoint ẹ̀, ó tọ̀nà. Ṣùgbọ́n àdúrà tí bí Jésù gbà fún ẹ olóhùn dúró, Olúwa, gbàdúrà fún mi. Ah, ọ̀fẹ́ kọ́lọ́run kó súre fún ọ. Olúwa, gbàdúrà fún mi. Ọlọ́run máa ń gbàdúrà fún yẹn o. Sọ kó gba tiẹ̀ fún ọ. Ó gbà fún Pétérù. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ó máa ń gbàdúrà fún yàn. Olúwa, gbàdúrà fún mi. Àdúrà rẹ yóò mọ́ mi. Ohun tó wí fún mi yóò mọ́ mi, Olódùmarè. Jésù, ohun tó sọ fún mi yóò mọ́ mi. Lórúkọ Jésù, jẹ́ kó rí mi gbà á. Orí Pétérù gbà á, orí rẹ̀ ò gbà bọ̀dì. Ó ní Sátánì fẹ́ jogún rẹ o. Sátánì fẹ́ ní ọ, Pétérù, ṣùgbọ́n mo gbàdúrà fún ọ. Olúwa, gbàdúrà fún mi. Tọmọtọmọ, sọ fún Jésù kó gbàdúrà fún ọ. Olúwa, gbàdúrà fún mi. Masida paraosta kaliabo mato blekete kapa leprando shikebo. Olúwa, gbàdúrà fún mi ní orúkọ Jésù kí ìjì ayé má bàa gbé mi lọ. Kí má bàa dìdàkudà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Níbo ló wà? Ọlọ́run, gbàdúrà fún mi. Masinda rabakotoko prende. Sọ fún Jésù dáadáa. Olúwa, súre fún mi lónìí. Gbé ọwọ́ agbára rẹ lé mi lórí. Orúkọ Jésù, the Lord Jehovah God to lay his hand upon you. Ẹ súre fún mi lónìí, ẹ̀yin ọ̀run, ẹ súre fún mi. Makali abokuparu sata leprendo sikelebo. Lift your voice and pray. The Lord Jehovah God to bless you this morning. Makata to rest his power upon your life. Masoto tole karabate. Gbàdúrà sẹ́. Olúwa, gbọ́ wa gbá lé mi ní orúkọ Jésù. Ọwọ́ àrìnyè ní orúkọ Jésù. Ọwọ́ àrìnyè, ó yá, ó yá, màmá, gbàdúrà sẹ́. Ọwọ́ àrìnyè tọmọtọmọ èyí tó fi la 20 yìí, rabataka já tayọ̀tayọ̀. Ó yá, ọwọ́ àrìnyè Ó yá, gbélé mi lórí. Ọwọ́ tí ń mú ìbànújẹ́ àti ìkorò kúrò nú ayé ẹni. Ó yá, ó yá, ó yá, màmá. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ àrìnyè, Olúwa gbélé mi lórí. Olúwa súre fún mi lónìí. Màkàlí abo soto plẹkẹtẹ màlí predo sokalaba. Àní gbàdúrà dáadáa. Sọ fún Jésù, Jésù, gbé ọwọ́ agbára rẹ lé mi lórí o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wákà tí a dìrà dídí ẹ̀bẹ̀ mi ló kúrò láàyè lọ sí wájú tẹ́ bá bá mi kí n sọ gbogbo ẹ̀dùn mi fún. Bàbá nujẹ́ àti àrò àdúrà bó fún ọkàn mi, èmi sì bọ́ lọ́wọ́ èṣù gbà tí mo gbàdúrà dídùn. Èmi ti bọ́ lọ́wọ́ èṣù gbà tí mo gbà àdúrà dídùn. Orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, mo tọ̀ wá o. Olúwa, gbà mí, jẹ́ ń bọ́ lọ́wọ́ Sátánì. Mo ní Sátánì fẹ́ ní, ó fẹ́ ní Pétérù. Ẹ o, Olúwa sọ fún pé Sátánì, Pétérù, Sátánì wọn fẹ́ gbé ọ ṣánlẹ̀, òun wò lẹ́yìn rẹ̀ yìí. Ó dúró tì. Ẹ rántí pé Sátánì kò, in that same verse tí Pétérù sọ pé, "You are the sons of the living God." Kò pẹ́ náà ó tún sọ kọ́tọ̀kọ̀tàn, ó ò ní kú. Ó ń sọ fún Jésù pé ó ò ní kú. Ẹ o, Sátánì ní sì ń sọ̀rọ̀. Ọlọ́run rí pé Sátánì ní Sátánì, ó ní padà lẹ́yìn. Ọlọ́run sọ fún Pétérù bẹ́ẹ̀. Ó ní Sátánì, ó ń sọ fún ẹ̀mí tó wà nù rẹ̀ pé, "Sátánì, padà lẹ́yìn mi." Olúwa bá ọ wí, dẹ̀yìn lẹ́yìn mi. Ó yá o, dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó yá, ó yá. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó yá, dẹ̀yìn lórí ọmọ o, lórí aya o, dẹ̀yìn lẹ́yìn mi o. Tètè dẹ̀yìn. Ó yá, ó yá o. Dẹ̀yìn lẹ́yìn mi o. Dẹ̀yìn. Ó yá, lórúkọ Jésù mo gbàdúrà, lẹ́yìn mi. Ó dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó dẹ̀yìn lórí ọmọ o, lórí aya o, lórí ẹbí. Ó dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó dẹ̀yìn. Ó yá, ó yá. Dẹ̀yìn lẹ́yìn mi o. Ó dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó dẹ̀yìn lórúkọ Jésù. Dẹ̀yìn lẹ́yìn wa ó dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó yá, padà sẹ́. Dẹ̀yìn lẹ́yìn mi o. Bàbá, dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó yá, tètè dẹ̀yìn lórí ọmọ o, lórí ilé. Ó yá, kó dẹ̀yìn. Bàbá, dẹ̀yìn, dẹ̀yìn. Sátánì, dẹ̀yìn lẹ́yìn mi o. Ó dẹ̀yìn. Orúkọ Jésù. Ó yá, Sátánì, padà lẹ́yìn mi. Olúwa bọ́ wí. Ẹ o, Olúwa bọ́ wí, Sátánì. Olúwa bọ́ wí lórí ayé mi. Olúwa bọ́ ní ìrìn àjò mi. The Lord rebuke you in the name of Jesus Christ of Nazareth. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Sátánì, Olúwa bọ́ wí lórí ayé mi gbogbo, ní ìrìn àjò mi gbogbo. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ó yá, dẹ̀yìn lórí iṣẹ́ mi, dẹ̀yìn inú ayé àwọn ọmọ mi, Orúkọ Jésù, Sátánì dẹ̀yìn. Ó yá, lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ó wá jíire gbé. Ó yá, dẹ̀yìn lẹ́yìn mi. Ọwọ́ abarejẹ́. Ó yá, dẹ̀yìn nínú ayé mi. Àní pé orúkọ Jésù. Jẹ́ kí Sátánì dẹ̀yìn nínú ayé mi o. Olúwa, jẹ́ kí Sátánì dẹ̀yìn nínú ayé àwọn ọmọ mi o. Pé orúkọ Jésù dáadáa. Màmá, gbàdúrà. Sátánì dẹ̀yìn ní ìrìn àjò ayé mi. Ẹ pé orúkọ Jésù. Gbogbo iṣẹ́ òkùnkùn bàjẹ́. Gbogbo iṣẹ́ ọ̀tá, ó yá, di òfo lórí ayé mi. Àní gbàdúrà. Iṣẹ́ òkùnkùn tí ń jíire gbé, iṣẹ́ òkùnkùn tí ń bare jẹ́, iṣẹ́ òkùnkùn tí ń gbé ayé ẹni ṣánlẹ̀, iṣẹ́ òkùnkùn tí ò jẹ́ kí ẹ̀rí ohun rere mú, ní orúkọ Jésù, ó yá, padà nínú ayé mi lónìí. Turn back from me, turn back in my life, leave my life alone. Ẹ gbàdúrà in the name of Jesus. Orúkọ Jésù, Sátánì dẹ̀yìn nínú ayé mi, lórí iṣẹ́ mi ṣẹ́, ní orúkọ Jésù. Sátánì dẹ̀yìn. Màkàlì abokaparo sátà mẹ́kó pẹ̀lú pẹ̀lú kàtà. Ó yá, gbàdúrà, sọ fún Ọlọ́run kí Sátánì padà lẹ́yìn rẹ o, ní orúkọ Jésù. Ó yá, ó dá kí ìpín rẹ kó jẹ́ sáyọ̀ ní orúkọ Jésù. Ó dá kí o rọ́wọ́ yọ. Ó dá kí n rí tèmi ṣe. Ó dá kí n rí tèmi mú. Àní gbàdúrà. Sátánì kò nu ayé mi. Ọmọ náà lanu kó gbàdúrà, kó sọ fún Jésù. Ó yá, Sátánì, ó yá, kò nu ayé mi ní orúkọ Jésù. Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí, Olúwa bá ọ wí ní orúkọ Jésù. Olúwa bá ọ wí lórí àwọn ọmọ mi gbogbo. Olúwa bá ọ wí ní ìdáwọ́lé mi ní ọdún yìí. Olúwa bá ọ wí ní orúkọ Jésù. Olúwa bá ọ wí ní orúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, lórí iṣẹ́ àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, nínú ilé àwọn èèyàn yìí. Olúwa bá ọ wí. Sátánì màkàlì àbọ̀kà pàríà lè sọ́ńdọ̀ brakata, ní orúkọ Jésù ní Olúwa bá ọ wí. Màkàlì àbá, Olúwa bá ọ wí. Ó yá, gbé ẹrù rẹ. Olúwa bá ọ wí, palẹ̀ ẹrù rẹ mọ́ nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Olúwa bá ọ wí ní ìrìn àjò wa gbogbo. Olúwa bá ọ wí ní ìdáwọ́lé wa gbogbo. Olúwa bá ọ wí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí gbogbo iṣẹ́ òkùnkùn kó di asán lórí ayé mi. Ọ̀tá ń lépa rẹ torí pé ògo tán rí. Ògo rẹ ò gbúdọ̀ wọ́ mi. Ògo ayé ọmọ rẹ ò gbúdọ̀ dànù. Bẹ́ẹ̀ ni, ògo rẹ ò gbúdọ̀ wọ́ mi. Sátánì kò kí kò kí kò ló èpo lójú o. Kò tiẹ̀ ń báyàn rò ó. Èwo ló kàn? Kà ní kíṣẹ́ ti bàjẹ́ ni, kò tiẹ̀ kíá, àbí kíṣẹ́ ti yí dànù, àbí kó oore ti sọnù lòun kò kíá, òun ò kíá bóyá ó pọ̀ àbí kò pọ̀, èwo ló kàn? Ẹ pọ orúkọ Jésù. Olúwa bọ́ wí o. Olúwa bọ́ wí nínú ayé mi. Olúwa bọ́ orí ìrìn àjò mi. Ó dán kí n ṣeré nínú ọdún yìí o. Ó dán kí n rìn àrìn ìyè nínú ọdún yìí. Ó dán kí n lu àlùyọ. Ó dán kí ọwọ́ mi kó bá ohun rere. Ó dán kí ayé kó kí mi fún ohun rere. Olúwa bọ́ wí. Ohun tó ṣe nínú ayé mi tó. Ohun tó ṣe nínú ayé àwọn ọmọ mi tó. Ohun tó ṣe nínú àgọ́ ara mi tó. Ó yá, palẹ̀ mọ́. Ó yá, jáde. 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 Ẹ pọ orúkọ Jésù. Ó yá, sọ fún Ọlọ́run kí Sátánì kó jáde nínú ayé ẹ, kó jáde. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Jẹ́ kádúrà mi gbà, Ọlọ́run o. Má jẹ́ kí èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà, Olúwa. Ọwọ́ rẹ̀ dàsẹ́ o.
Ó dandan o, kádúrà rẹ kó gbàṣẹ. Jẹ́ kádúrà mi gbà. Olúwa o, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run o, má jẹ́ kí èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, óyá óyá, jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run o, má jẹ́ kí èṣù fìyà jẹ mí o. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, lọ́sàn-án lóru o, mo dé lójoojúmọ́, mo ń ké pè ọ́. Mo tọ̀ ọ́ wá, Ọlọ́run mi. Bá ń bọ́ṣọ ìyà kúrò sẹ́. Màkàlì àgàgàbà, mú ẹ̀ṣọ́ ẹ̀gàn kúrò sẹ́. Fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ, bàbá mímọ́. Jẹ́ kí tèmi kó já síre o láyé o. Ọlọ́run mi, mo bẹ̀bẹ̀ sẹ́. Óyá, má jẹ́ kí èṣù fìyà jẹ mí sá. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, óyá óyá, má jẹ́ kí èṣù pọ́n mi lójú o. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, ó ní má jẹ́ kí èṣù fìyà jẹ mí sá. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, ó ní má jẹ́ kí èṣù pọ́n mi lójú. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, mo ní bàbá, má jẹ́ kí èṣù fìyà jẹ mí o. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, ó yá yá, mo ní má jẹ́ kí èṣù dá mi lóró. Ó yá ó yá, jẹ́ kádúrà mi gbà. Olúwa, ó yá ó yá, jẹ́ kí èṣù fìyà jẹ mí sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, lórí ọmọ mi, lórí àyà mi, ó yá ó yá, jẹ́ kádúrà mi gbà. Olúwa, ó yá, mo ní má jẹ́ kí èṣù fìyà jẹ mí. Jẹ́ kádúrà mi gbà. Olúwa. Kò sí bí ọ̀nà tí èèyàn fẹ́ gbà. There is no other way in life except you talk to God. Ọ̀nà àdúrà ló máa ń tú ayé ẹni ṣe. Ọ̀nà àdúrà yẹn náà ni kí Jésù, kí Ọlọ́run kó gbà fún ọ. O ò lè lọ gbẹ́bọ, Ọlọ́run rẹ lẹ́bọ. Ẹ Ọlọ́run ò ní kó lọ gbẹ́bọ kan, ẹbọ kan ò síbi kankan mọ́. Hallelujah. Ké pè mí, èmi ó sì dá ọ lóhùn. Kò sọ̀rọ̀ míì tí Ọlọ́run fún yàn láti sọ ju pé kó o bá òun sọ̀rọ̀. Talk to me and I will listen. Hallelujah. He say, "Come, talk to me." Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o. Come, talk to me and I will listen. Bẹ́ẹ̀ ni, he wants you to talk to him and he will hear your voice. So kò sí nǹkan míì. Kò yẹ kó lọ sọ̀dúwùkẹ́ pápápá lè fa, kò ní kó lọ ṣe. Ẹ o, ibi àdúrà náà ló gbélé lọ́wọ́. Ẹ jẹ́ ká porúkọ Jésù. Olúwa, gbóhùn mi, jẹ́ kí àdúrà mi gbà. Olúwa, gbóhùn ẹ̀bẹ̀ mi, kí ilẹ̀kùn ayọ̀ mi ṣí kọ́dún yìí tó parí. Ká tó wọ oṣù kẹta ní ọdún yìí, Olúwa, ṣe mí lóore ńlá, oore má lè gbàgbé, oore kọ̀bìtì kọ̀bìtì, oore tí ó yọ ọ̀ràn mi kúrò nínú ìyà. Ó yá ó yá, oore tí ó forí mi sókè, tí ó nawọ́ mi sókè fún rere. Makali aboka peru sandalaba katalaba. Ó yá ó yá ó yá, mekali aboka peru setelebo. Ọmọdé ńlá ni kò gbàdúrà. Olúwa, ṣe mí lóore ní ọdún yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbóhùn mi. Ẹ jẹ́ kí àdúrà mi gbà. Let my prayer be answered, O God. Hear the voice of my cry and turn things around for me. Ẹ bá yí padà sí rere.
Ẹ bá ń sọ di ayọ̀ fún mi. Gbogbo agbára kágbára èyí tí ò fẹ́ kí n láyọ̀ ohun rere, ní orúkọ Jésù, gbogbo agbára kò ṣeé ṣe, gbogbo agbára kò ṣeé rí mú, kò ṣe kò lè lé bá, gbogbo agbára yẹn sọ di asán. Ẹ jẹ́ kí àdúrà mi gbà, ẹ jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó wá sí kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ porúkọ Jésù lìkálí abokun pradaya. Ẹ gbàdúrà, sọ fún Jésù sẹ́, àdúrà mi jó gbà, àdúrà mi jó gbà, àdúrà mi pé mo fẹ́ ṣe rere o, àdúrà mi pé mo fẹ́ ṣe rere o, àdúrà mi pé èmi náà fẹ́ rọmọ bí láyé. Ẹ gbàdúrà. Àdúrà pé èmi náà fẹ́ rọrẹ gbẹjọ́. Àní sọ fún Jésù. Àdúrà mi pé èmi náà fẹ́ gbé ayé mi ní rọrùn àtàlàfíà, èmi náà fẹ́ gbóhùn ńlá ṣe. Ẹ porúkọ Jésù. Àdúrà ní kémi náà rọrẹ tọ́ka sí ní orúkọ Jésù. Màkàlì àbàkàndàyà, porúkọ Jésù dára. Àdúrà mi tó gbà, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, mo gbàdúrà fún ọ, gbogbo agbára tó ṣe ọ mọ́lé lórílẹ̀‐èdè yẹn, ẹnìkan, mo gbàdúrà fún ọ. O kò rò pé o wà lórílẹ̀‐èdè yẹn ni, ṣùgbọ́n agbára kan ló tì ẹ́ mọ́ bẹ́ẹ̀ kó má lè padà wálé. Gbogbo agbára tó ṣe ọ mọ́lé, gbogbo agbára tó pé àrọ́rámirámi ni o, àbọ̀ rẹ̀ wọ́n kì í rí ẹ ò pé bẹ́ẹ̀ ni pé bó o ṣe ń lọ yẹn náà, ibi tó máa wà náà nìyí, ò ní rí lédè sí, o ò ní fojú kan lé láyé ẹ mọ́. Lórúkọ Jésù, mò ń sọ o, àṣẹ yẹn lórí ayé ẹ kó bàjẹ́. Àmín. Ṣàmì dáadáa. Wàá kọ̀ rò pé ẹ kò wà ń bẹ̀ for long time, you are just there for long time. O agbára tó ní pé o ò ní fojú padà wá, pé kò sí bó ṣe máa ṣe, pé kò sí ni, pé kò gbàgbé ẹ, pé bó ṣe lọ yẹn bẹ́ẹ̀ ló lọ, o ò ní rójú padà wá mọ́. Ní orúkọ Jésù, gbogbo ohun yẹn lórí ayé ẹ, ó yá kó bàjẹ́. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Gbogbo agbára kágbára ohun èèyàn sẹ́ tó di ayé ẹ mọ́rin àjò o makalia kófra ó sátálíàdà lemle ko pilokota orgastaire wàhálì kárí pauli sídìkàlíà wàhálì kárí pọ́lì sídìkàtàlíà. Mo gbàdúrà, gbogbo agbára tó di ayé ẹ mọ́ ìrìn àjò, pé bó ṣe ń lọ yẹn, pé bó ṣe ń lọ, òní wálé mọ́ o. Ilẹ̀ àwòkà fáwọlì sídìkàlíà wàhálì kárí pọ́lì sídà wàhálì kiri a. Mo sọ ní tónú agbára Ọlọ́run, gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára èyí tó ti ìpín rẹ mọ́ ìrìn àjò, agbára kágbára èyí tó ti ayé ẹ mọ́ ìrìn àjò, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbogbo ìpín yẹn kó bàjẹ́. Àmín. Tí Jákọ́bù ò bá kú bẹ́ẹ̀, ní orúkọ Jésù, ò ní kú bẹ́ẹ̀. Ṣàmì dáadáa. Àmín. Ai makari pauli saira Kristi, ìrìn àjò bá gbé Jákọ́bù mi, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ìrìn àjò ò ní gbé ọ mì. Àmín. Ní orúkọ Jésù, ìrìn àjò ò ní gbé ọ mì. Ṣàmì dáadáa. Ìrìn àjò ò ní gbé ọ mì ní orúkọ Jésù. Mo ní Jákọ́bù kò kú bẹ́ẹ̀, ó ké pe Ọlọ́run ni. Ai makali pauli saira, Jákọ́bù ò kú ìrìn àjò. Ó ní, ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ó ní tó o bá lè tẹ̀lé ń lọ, tó ń padà wá, tó bá òun jáde, tó ń ò padà bóun ṣe wá yìí. Ìkàlí àbàkàndà, omi bọ́tù kan ló gbé jáde. Máàlì káórí páórí sídìkàdá, omi bọ́tù àti báàkì kan ló gbé jáde kó lé tó túlẹ̀ torí pé ogun dìde mọ́. Mọ́ọ́lì àkáfà kí sàtáyàbọ̀, ogun èèyàn dìde mọ́ ni. Mọ̀kọ́lì àkàtà kí kàtàkàtà kàròbàkúntèkè. Èṣù fẹ́ lu àṣìṣe rẹ̀ fún láti jà lólè láyé. Mo ní èṣù ó fẹ́ lu àṣìṣe rẹ̀ ìnàkàtà láti gbé sánlẹ̀. Mẹ̀kálí àbókòpà, èyí tó fi gbé báàgì ẹ̀ tó túlẹ̀ rí kàkàpàkà. Ṣùgbọ́n ó ké pe Ọlọ́run lóru yẹn. Ó ní, ìwọ Ọlọ́run Ísírẹ́lì, tó bá lè ṣe é, tó ń lọ tó ń bọ̀, tí ìrìn àjò ò gbé oúnjẹ ayi kàríkàríà masida kandara, èmi ò fi ọpẹ́ fún ọ likariamba kàtà. Ọlọ́run wa rán létí, rántí o tó sọ ní Bẹ́tẹ́lì fún wọn. Mẹkáyà, ó yá, dìde kó padà lọ. Màkàrí pọ́ọ̀rì sáírà, Jacob padà, màkàrí káríà, pẹ̀lú ògo, pẹ̀lú ẹwà, tọmọtọmọ ló jáde. Òun nìkan.
Ló kúrò, ṣùgbọ́n ó fi ìbùkún jáde kúrò lé Lábánì. Lábánì fẹ́ fi ṣẹrú láyé, ó fẹ́ mú pa síbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò gbà. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo sọnù agbára Ọlọ́run, gbogbo agbára kágbára ètò ní kò ṣègbè sí ìrìn àjò pé bó o ṣe lọ kó o ní padà wá. Nàkàrí pàórí káìdà, èmi sọ tàṣàtàṣà nínú agbára Ọlọ́run, ó yá, ìdè yẹn kó já lórí ayé. Àmín. Ó màkàrí pọ́ríà, ní orúkọ Jésù, ìdè yẹn kó kú ọ̀, kó ṣàṣeyọrí. Ìrìn àjò kó gbè ọ́. Sàmí dáadáa. Ìrìn àjò, mo ní kó gbè ọ́. Ẹ o, ìrìn àjò, mò ń gbàdúrà fẹ́nìkan o. Bó ṣe jáde, ìwọ nìkan ló jáde, ó gbé báàgì ń bọ̀. Ìrìn àjò yẹn kó wá gbè ọ́. Ìrìn àjò tó rìn yẹn kó gbè ọ́. Ò ní rá síbẹ̀. Gbogbo májẹ̀mú òkùnkùn, every power of darkness that want to destroy your life, pé wà ìrìn àjò yẹn wà finish sí, pé ò ní rí jáde ńbẹ̀, pé kò gbàgbé ẹ̀, pé bó ṣe jáde yẹn, pé ò ní padà wá mọ́, ní pé wọn ò ní rí ẹ láàyè padà. Mo ń gbàdúrà fún ẹ ní orúkọ Jésù, gbogbo ìpín ọ̀tá, gbogbo ìpinnu òkùnkùn, gbogbo àbá ọ̀tá lórí ìrìn àjò ayé ẹ, lórúkọ Jésù, kó bàjẹ́. Àmín. Ó mọ̀kálì àṣàìdá, wà á láyọ̀ ní ìrìn àjò, wà á ṣe àṣeyọrí. In Jesus' name we pray. Amen. Say that amen very louder. Amen. Ezekiel chapter 36 verse 10. I will multiply men upon you, all the house of Israel, even all of it, and the city shall be inhabited, and the waste shall be built, the waste place shall be built. And I will multiply upon you men and beasts, and they shall increase and bring fruit. This is the word of God concerning you. And I will settle you. The Lord is saying this word, I, God Himself, will settle you, and I will settle you after your old estate, and I will do better unto you than your beginnings. God says He's going to do better in 2020 than 2019. He said, "I'm going to do better to you." Máa ṣe dáadáa fún ẹ. Máa ṣe dáadáa fún ẹ. Òrówó ń jọ yẹn, wà rówó lọ́tẹ̀ yìí. Máa ṣe dáadáa fún ẹ, wà láyọ̀ ní ọdún yìí. Máa ṣe dáadáa fún ẹ, ayọ̀ á kún, wà gbádùn ọmọ, wà jẹun ọmọ. Ẹ ò ní jẹ kóró ní ọmọ. Ẹ ò ní jẹ kóró ọmọ. Líkàlábà síta lórí ọmọ, ìkorò ò ní jẹ́ tiẹ̀. Ò ní mọ́mí ìkorò, ò ní mọ́mí ìyà. Lipraro sataya. And ye shall know that I am the Lord. So why God want to prove himself? God want to prove himself to you when he's blessing your life, when he's doing great things that how do you know he's your Lord? Is he in sorrow or disappointment? No. I do promise you that I'm going to do better than your estate. I'm going to do better than your beginning. God want to prove himself to you. Mo fẹ́ fara mi hàn fún ọ. Mo fẹ́ mú kó wọn pálágbára ní. Oh, Makali abasi telebo kapaya. Oh, mo fẹ́ fa agbára mi hàn fún ọ ní. Ọlọ́run sọ bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Ó sọ bẹ́ẹ̀. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láyé. Ó yá, ó ń bẹ láyé. Ó ń bẹ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láyé. Ó ń bẹ láyé síbẹ̀. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láyé. Bàbá ó ń bẹ láyé. Ó ń bẹ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi bẹ láyé o. Ó ń bẹ láyé síbẹ̀. Óyá óyá o, ẹni Mi. Bí ọ̀tá tilẹ̀ gbógun eré tí ohun tó rí yẹn, bí a ti agbára èṣù dè pátápátá, èmi mọ̀ pé ìṣẹ́gun yóò jẹ́ tèmi, ìṣẹ́gun yóò jẹ́ tiẹ̀. Ó ní, "I'm going to do better than your beginnings." Ó ní òun ó ṣe dáadáa fún ọ. Bí ó ṣe máa mọ̀ pé Ọlọ́run wà, kò ń ṣe inú ìyà lèèyàn á ti mọ̀ Ọlọ́run, ìyà tó ń jẹ mí báyìí, nínú ìyà tó ń jẹ ẹ́ ńkọ́, nínú àṣeyọrí tó ní ni, in that glorious thing, in that fulfilment. Mama, Ọlọ́run mà ṣeun, Ọlọ́run ò ṣeun, Ọlọ́run ò ṣeun. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Do according to your word. Olúwa, mú ìlérí rẹ ṣẹ mọ́ mi lára. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ìlérí rẹ ṣẹ pé wàá sọ mí di aláyọ̀ ní ọdún yìí o. Àbí kò ṣe kan fún ọ lọ́wọ́ Bíbélì ó kú ṣe é. Olúwa, mú ìlérí rẹ ṣẹ nínú ayé àwọn ọmọ mi pé àwọn ọmọ mi yóò yàn, wọn ó yanjú. Ẹ pe orúkọ Jésù. Lord, bring your word to pass in my life. Olúwa, mú ìlérí rẹ ṣẹ nínú ayé mi. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ mìkálí aboko paro ṣáìdà kó wá sí ìmúṣẹ. Ẹ pe orúkọ Jésù. Àní ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, mú ìlérí rẹ ṣẹ nínú ayé mi. Mi ì gbúdọ̀ gbé ọmọ gbìn o ní orúkọ Jésù. Mi ì gbúdọ̀ sọkọ nù, mi ì gbúdọ̀ sọ aya nù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màkàlíà pàṣídàbò màlíàdà kúntàlíàbò kàpà. Ó yá, pe orúkọ Jésù. Sọ fún Jésù dáadáa. Ó yá, ó yá. Mìkálíà màntó prendo tókò plẹ́kẹ̀tẹ̀. Ó yá, ó yá, pe orúkọ Jésù. Andalẹ̀ boko pọ́dà kí ìlérí kò ṣẹnu ayé mi. Ó yá, ṣe dáadáa gẹ́gẹ́ bí o ti sọ. Do better as you have said. Ṣe dáadáa bí o ti sọ. Do better as you have said, O God. Ṣe dáadáa bí o ti sọ. Ṣe dáadáa pé èmi náà ní ìwé ìgbénu ọdún yìí ní orúkọ Jésù. Ṣe dáadáa bí o ti sọ pé ohun tó ń bà mí nínú jẹ́ yóò di ayọ̀ fún mi. Ọmọláńlá ló kó gbàdúrà. Olúwa, ṣe dáadáa bí o ti sọ. Màtólì abakunda yabosa. Ọmọláńlá ló kó gbàdúrà. Let God do as he have said concerning you. Olúwa, ṣe gẹ́gẹ́ bí o ti sọ o. Ọmọ kó tó toli kalabo kapa. Oya, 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 oya. Maso tó toli kalaba kandelebo. Maso tó toli kalaba kata. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ṣe ohun tó ló ṣe. Olúwa wa ṣe fún mi o. Ohun tó ló ṣe, Olúwa wa ṣe fún mi. Ohun tí yóò múnú mi, Bàbá ṣe fún mi. Óyá, óyá, ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Bàbá o, ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Óyá o, ohun tí yóò múnú mi, Bàbá ṣe fún mi. Óyá, óyá o, Olúwa fún mi lọ́mọ láyé. Oní ìwé ìgbélú, ó fún mi ṣẹ́. Oníbi tí bá fẹsẹ̀ tẹ̀ wá gbà á. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, sọ fún Jésù. Ohun tó sọ pé òun ó ṣe lórí ayé rẹ ni. Bàbá mi ṣe kankan. Ó yá, ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Bàbá, ohun tí yóò múnú mi, Bàbá ṣe fún mi. Ó yá, ó yá, ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi lórí aya o. Ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Bàbá, ohun tí yóò múnú mi, Bàbá ṣe fún mi. Ayọ̀ mi jókòó, ayọ̀ mi jó pọ̀. Ó yá, jẹ́ kí n láyọ̀ lórí oríire iṣẹ́. Jẹ́ káyé kéèmí náà kú oríire, bàbá o. Gangan Olódùmarè. Àní kò gbàdúrà, kó pe Jésù kó ṣàánú ayé rẹ ni. Bàbá, ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ó yá o, ohun tí yóò múnú mi, Bàbá ṣe fún mi. Ó yá, ó yá, ohun tí yóò múnú mi.
Sẹ́ bí ilé, bí ọkọ̀ tuntun, bóyá ó yá, ohun tí yóò múnú àǹdàlì àwòrán màníndèlè bòkò pàlíà ṣìdèríàdè. Ó yá, ó yá, ohun tí yóò múnú mi, bàbá ṣe fún mi. Ohun tí yóò múnú mi, bàbá ṣe fún mi. Ohun tí yóò múnú mi, bàbá ṣe fún mi. Ohun tí yóò múnú mi, bàbá ṣe fún mi. Ohun tí yóò múnú mi, ó yá, kó yé fún ọ tọmọtọmọ. Ohun tí yóò múnú mi, bàbá, ó yá. Ohun tí yóò múnú, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ohun tí yóò múnú mi, bàbá ṣe fún mi. Ẹ orúkọ Jésù, níbi àyè ńlá, Olúwa dá mi lóhùn. Ask the Lord to surprise you. Níbi àyè ńlá, Olúwa ṣílẹ̀kùn ayọ̀ fún mi. Níbi àyè ńlá, Olúwa dá mi lóhùn. Ohun tó sọ pé wàá ṣe nínú ayé mi o. Remember I told you that I'm going to do better unto you than your beginnings. And ye shall know that I am the Lord. Wàá mọ̀ pé mi ni Ọlọ́run. Olúwa sọ pé ẹ ó mọ̀ pé òun ni Ọlọ́run. Ẹ porúkọ Jésù. Ọmọ yóò múnú mi dùn, Olódùmarè o. Ẹ o, bẹ́ẹ̀ ni, àṣeyọrí yóò múnú mi dùn. Ilé tuntun, mọ́tò tuntun tó dáa yóò múnú mi dùn, bàbá. Ní orúkọ Jésù, kí kémi náà ro ńlá gbéṣe láyé yóò múnú mi dùn. Ẹ porúkọ Jésù, kémi náà rọ́wọ́ yọ yóò múnú mi dùn, bàbá. Ask the Lord, this will make me happy, O God. Ìwé ìgbélù yóò mú inú mi dùn. Ọ̀yá, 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 ọ̀yá. Orúkọ Jésù, káwọn ọmọ mi kó yàn kán yanjú láyé yóò máa múnú mi dùn. Ẹ porúkọ Jésù, ohun tó lọ ó ṣe yẹn o. Ìwòsàn nú àgọ́ ara yóò múnú mi dùn. Ìwòsàn nú ẹ̀mí yóò múnú mi dùn. Ọmọ náà lanu kó pe Jésù dáadáa. Ohun tó ló ṣe yẹn o, bàbá ṣẹnu ayé mi. Ó ní you will do better than my beginning. Ó ní wàá ṣe dáadáa sí mi ní ọdún yìí. Ó ní ayọ̀ mi yóò pọ̀ ní ọdún yìí o. Ó ní ọwọ́ mi yóò tó ohun rere nínú ayé ní ọdún yìí. Ní orúkọ Jésù, ohun tó sọ pé ó ṣe, Olúwa ṣe kankan. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti pe ọmọ nìkejì ẹ sínú àdúrà yìí, ó yá, ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá. You have not yet shared the prayer. Ìwọ tó ti pe ọmọ nìkejì ẹ sínú àdúrà yìí, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ ó yá, ṣe lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, kó dára fún yín, kó dára fún yín, kẹ́ ẹ ṣe rere. Ojú ò ní tì yín. Ó yá, fọwọ́ tẹ̀, tẹ̀, tẹ̀ bí message, tẹ̀ bí message. Hallelujah, hallelujah. Tẹ̀ bí message. Hallelujah. Ẹ pé orúkọ Jésù. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ayé kó gbọ́ nípa ìyanu mi. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ayé kó gbọ́ nípa ìyanu ayé àwọn ọmọ mi. Wọ́n ti gbọ́ pé wọ́n ní nǹkan kan already o. Wọ́n jẹ́ ayé mọ tó ń ṣẹlẹ̀ o. Wọ́n ti gbọ́ pé ò níṣẹ́ o. Wọ́n ti gbọ́ pé wọ́n ti mọ̀ pé ò níwèé ìgbélùú. Níbo ẹ̀ nígbà bẹ́ẹ̀ kàn bá wọn ń ṣe gbogbo ẹ̀ ńbẹ̀ náà ní kíní. Ṣe ṣáà máa fàdúrà ràn lọ́wọ́, àdúrà lọ́rọ̀ rẹ̀ gbà. Ó ti pẹ́, ó mọ̀ ti pẹ́ náà. Àdúrà náà ní kẹ́ máa fi ràn lọ́wọ́, yóò kúkú dá. Ayé ti gbọ́, wọ́n ti gbọ́ o, wọ́n ti gbọ́ o. Ayé ti gbọ́ pé mi ì tí ì lọ́mọ láyé. Olúwa, jẹ́ kí ayé kó gbọ́ ní ìyanu, jẹ́ ká gbọ́ wọ́n mọ̀ pé mi ì tí ì ní. Jésù, jẹ́ kí ayé kó gbọ́ nípa ìyanu mi. Ẹ pọ orúkọ Jésù. Ìyanu ò tó ìyanu ló ń gbé pamọ́. Máa fọwọ́ bù jẹ, ó dáa kó fọwọ́ bù jẹ tóṣù rẹ bá ta jù gangan. Ò ní fọwọ́ ò lè fọwọ́ gbé ògo Olúwa ní. Ẹ pọ orúkọ Jésù. Wọ́n lè àkàlẹ̀ àwùsàtàyàbò. Olúwa, jẹ́ kí ayé kó gbọ́ nípa ìyanu mi. Ẹ pọ orúkọ Jésù mi tó wà sẹ́. Ayé kó gbọ́ nípa ìyanu ayé mi o. Pé mo ṣàṣeyọrí ní ọdún yìí o. Mo mọ̀ ti bọ́ sí i. Àwọn kálí àbàsídà. Ayé kó gbọ́ nípa ìyanu mi pé mi náà rí ohun rere mú.
Ó yá, ó yá, ó yá, ń bolo wà ní orúkọ Jésù lórílẹ̀‐èdè yìí. Ayé kó gbọ́ nípa ìyanu ayé àwọn ọmọ mi. Mokoli àkàtàlì àbò, ẹ gbàdúrà labrando parusaida, ẹ porúkọ Jésù dáadáa. Ayé kó gbọ́ nípa ìyanu mi. Ẹ gbàdúrà. Ayé ti gbọ́ nípa, wọ́n ti mọ̀ nípa ẹ̀gàn mi rí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayé kó gbọ́ nípa ìyanu ayé àwọn ọmọ mi gbogbo ní orúkọ Jésù. Ayé kó gbọ́ nípa ìyanu mi o. Ayé kó gbọ́ nípa ìyanu mi o ní orúkọ Jésù. Ó yá, pọ̀ orúkọ Jésù sẹ́. Ayé kó gbọ́ nípa ìyanu ẹ. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, gbà tí Obama di president, ilé bàbá rẹ̀ gbọ́ pé ah, ọmọ Barako ó mọ̀ ti di president o. Hallelujah. Bẹ́ẹ̀ ni ọmọ Obama, orúkọ bàbá rẹ̀ ní Obama. Ó tún gbà pé ọmọ Obama ló di president America. Kí ló wí? Ọmọ kí ló pé? Ọmọ Obama, ọmọ Obama tó lọ Amẹ́ríkà ńgbà yẹn tẹ́ pé kò rí nǹkan kan bẹ́ẹ̀, tó wálé tí ò rí nǹkan kan, tó ń ṣe gbèrègbèrè mi. Ọmọ rẹ̀ mọ̀ ti di president ńbẹ̀. Kí ló wí sẹ́? Mo ní ọmọ Obama. Ọmọ wo? Ọmọ tó bí ìgbà tí ìyanu yẹn dé, màmá rẹ̀, màmá bàbá ọmọ yẹn, ayé mà kí kú oríire pé màmá ó mà kú oríire. Security kò ń ṣe security rẹpẹtẹ, ordinary security kan ló ń ṣọ́ màmá o. Màmá tún di ẹni tí gbogbo èèyàn, bóyá màmá àti kò tẹ́ tó mọ̀ ní village ẹ̀ gan pé ìwọ kẹ̀ lọ́jọ́ kó bẹ́ẹ̀, ọmọ ẹwúkú lọ lóòbò, kò rí nǹkan kan mú bẹ́ẹ̀. Ọmọ rẹ wọ́n ti ń ṣe, wọ́n ti fi ṣe ẹ̀ láàrin ìgboro. Ìgbà ọjọ́ kojú ọmọ rẹ ń bo ọmọ ayé sì mọ̀ yàn ń bú ọmọ rẹ níbo níbí yẹ dákẹ́ ẹ̀ẹ́dẹ̀mí ìṣọ́nu tí gbogbo ẹ̀ bá sọ̀rọ̀, kò ń ṣe irú ọmọ ẹni yẹ kó sọ̀rọ̀ ń bì. Ọmọ ẹ tó lọ tí ò ṣe nǹkan kan, tí ò rí nǹkan kan mú, olókọ̀ ló kàwé ló ìbò kà lásán, kò sí nǹkan kan tí ó mú ń bẹ̀, ọ̀mùtí ni. Hallelujah. Ṣùgbọ́n gbà tí ìyanu màmá yẹn dé, ẹ o pé àníṣe màmá ọ màmá ń bọ̀ yìí, ọmọ yẹn tá ọmọ rẹ ti di president ń bẹ̀. Ayé mà gbọ́ nípa ìyanu rẹ̀. Àní porúkọ Jésù dáadáa. Wọ́n ti mọ̀ pé mi ní ìwé Olódùmarè. Wọ́n ti mọ̀ pé mi lọ́kọ. Ó ti bò títí kò ṣeé bò. Àwọn daddy ńkọ́? Àwọn daddy ńkọ́? Àwọn daddy ńkọ́? Ẹgbà tó ti béèrè títí ló bá gbé báàgì rẹ, kò sí. Ẹ má jọ ń béèrè padà lọ́wọ́ mi o. Ọmọ ńkọ́? Ọmọ wa ńkọ́ báyìí? Bàtú ò ṣeé sọ, mi lè gbélé mọ́. Ìjọ wo ló fẹ́ wálé? Ẹ̀ló ẹ̀ló, ìjọ wo ló ń bọ̀ nílé? Máa wá, máa wá. Wọ́n ti ń retí ẹ títí. Ẹ má dá lóhùn, kò lè wálé. Àwa mòje rẹ, irọ́ ló ń pa, ó ń tàn yín ní. Àwa mọ̀ tó ń ṣe ẹ. Níbo àwọn ọmọ rẹ̀ wo ló graduate, wọ̀ rí nǹkan kan bẹ́ẹ̀. Àwọn mọ̀. Ẹ porúkọ Jésù. Ayé ti mọ̀ o. Olúwa, daṣọ àṣírí lápò mi. Ayé tó gbọ́ nípa ìyanu mi lọ́dún yìí. Ó yà kò tí ì burú jù. Rántí pé Ọlọ́run ó sọ fún ọ, ó sọ náà rẹ̀ pé I will do better to you. Màá ṣe dáadáa sí ẹ o. Mèlí àdàbò kàfàlì àṣà mèlú ibi tí ò tí gbà, àyè tí ò gbà. Ó sọ pé the place that you want to be inhabit, you going to habit the place. Wàá gbàbẹ̀. Ẹ pọ orúkọ Jésù nínú ọdún yìí, bàbá. Ayé yóò gbọ́ nípa ìyanu mi ní baro ṣáìdà kálí pàwọ́rì ṣáìdà. Ẹ pọ orúkọ Jésù. Ayé kò gbọ́ nípa ìyanu rẹ nínú ayé mi. Ẹ porúkọ Jésù nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ayé kò gbọ́ nípa ìyanu. Ọmọlọ́run lánàá kò pé Jésù yẹn. Ó nìkan gbọ́ nípa ìyanu rẹ o. Ó nìkan gbà pé o ti láṣeyọrí yẹn. Ìwé ìgbélú yẹn ti bọ́ sí. Ẹ porúkọ Jésù dáadáa. Ayé kò gbọ́ nípa ìyanu mi. Bó ti sọ mí di ńlá, bó ti sọ mí dènìyàn ní orúkọ Jésù. Ayé kò gbọ́ nípa ìyanu mi. Àní gbàdúrà. Oya, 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 oya. Makali abakata yabo makoro abakata. Bá mú ẹ̀gàn ayé mi kúrò, bá mú òṣì ayé mi kúrò ní orúkọ Jésù. Gbúàdúà, mú mi pàtàn rere láyé, yóò já sáyọ̀ fún mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí.
Ayọ̀ lórúkọ Jésù, gbogbo ẹbí yóò gbọ́ lórí ilé mi. Óyá óyá, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé rẹ̀. Óyá óyá ò, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Bó o ti lọ́mọ láyé, bó o ti rí tiẹ̀ ṣe, bó o ti dára fún ọ, bọ́wọ́ rẹ ti tẹ̀, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Óyá óyá ò, ìró ayọ̀ bàbá lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Óyá óyá ò, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ẹbí yóò gbọ́ lórí iṣẹ́ mi. Óyá óyá ò, ìró ayọ̀ kí màkàlíà bó kàṣúdàyà, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Óyá óyá ò, ìró ayọ̀ lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi. Ẹnìkan ó dàbẹ́ ń pé bẹ́ẹ̀ pé aṣọ, ó dàbí aṣọ táyé ń tẹ̀ mọ́lẹ̀. Ó dàbí pé aṣọ tí ayé ń tẹ̀ mọ́lẹ̀. Ó dàbí aṣọ tí ayé ń tẹ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n Olúwa sọ pé òun ó sọ ẹ́ di èèyàn láàárín gbogbo wọn. Ó dàbí ẹni tẹ́ pé wọ́n kàn bí aṣọ tán jù lẹ̀ tí wọ́n kàn fi ń gbálẹ̀. Ṣùgbọ́n Olúwa yóò sọ ọ́ dèèyàn. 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 Ìyanu rẹ yóò sì ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ pé ó dàbẹ́ pé you are nobody. Pé ò tiẹ̀ jẹ́ nǹkan kan. Ṣùgbọ́n Olúwa yóò mú ọ kúrò ńlẹ̀ẹ́lẹ̀ yẹn. Ó dàbẹ́ ẹni táwọn èèyàn ń tẹ̀ mọ́lẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n Olúwa bó ó mú ọ kúrò ńlẹ̀ẹ́lẹ̀ yẹn. Wọ́n á wá sọ ẹ́ dèèyàn. Ẹ wò ó sọ ọ́ dèèyàn. Ọlọ́run tó lè ṣe nìyẹn. Ohun tí ó sì ṣe ló sọ yẹn, yóò ṣe inú ayé ẹ̀. Ó yá, lórúkọ sọ fún Jésù pé kó tọ̀ mí wá, ó sọ bẹ́ẹ̀. Sọ kí ọ̀rọ̀ yẹn kó tọ̀ mí wá. Ohun tó bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí right away ọ̀rọ̀ jáde ni, wàá sọ pé ọ̀rọ̀ yẹn yóò tọ̀ mí wá. Bẹ́ẹ̀ ni, òwúrọ̀ gbọ́rọ̀ ó dákẹ́ àpèmọ́ra ní tèmídìrí, wàá pè ọ̀rọ̀ yẹn ni ọ̀rọ̀ ti jáde. Tí ọ̀rọ̀ bá ti jáde is looking for where to fulfill it. Ọ̀rọ̀ á bẹ̀rẹ̀ sí wo ibi tí ó ti wá sí. Wàá sọ fún ọ̀rọ̀ yẹn pé ìwọ ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù, tọ̀ mí wá. Pé àyè ń bẹnu ayé mi, máa bọ̀. Hallelujah. Àyè ń bẹnu ayé mi, máa bọ̀. Let that word come to me. Let that word come to me. Mo ní Anna, ó máa ń fa ayé rẹ̀ gbálẹ̀ ni. Ní Ṣílò, òtìjú nìyẹn máa ń kó balẹ̀ bí yẹ á pariwo lórí, "Shut up your mouth." Ìwọ, ìwọ, ìwọ yìí níbo? Ìwọ yìí níbo? Gbogbo ìgbà ló ń dójú tì. Tó bá yẹ pariwo mọ́ gbẹ́nu sọ oníjẹkújẹ rẹ nu ẹ̀pọ̀ múlá. Bẹ́ẹ̀ ni ìjẹkújẹ tó mọ̀ náà ló kú mu ní okú ń jẹ yẹn. Ajẹun sórí bíi ti dé. Òkú kò máa jẹ òmò nǹkan míì ṣe láyé ẹ̀. Oúnjẹ náà wọ́n ṣe ní máa gbé ńlá fún ọ. Wọ́n ṣe ní máa jẹ, wọ́n ṣe ní máa tẹ̀bà ńlá fún ọ. Bẹ́ẹ̀ ni ó ń bànújẹ́ gbogbo ìgbà. Bí a kò tètè mú, kò bá ń sọ kékeré, á sọ ńlá fún ni. Yóò pariwo lé lórí ìwọ kẹ.
Ìwé ẹ̀yin ọmọ olóríire dà? Ẹ parade kẹ́ gbogbo ayé rí yín. Ẹ wò á ní ẹ̀yin ọmọ olóríire dà? Ẹ parade kẹ́ ayé gbogbo ayé káwọn èèyàn rí yín. Kò dàbí ti eléyìí tí ò rí nǹkan. Ọmọ tiẹ̀ dà jẹ́ lórúkọ Jésù, ò ní dẹni lẹ̀ mọ́. Ṣàmì, àmín. Anna sọ pé ní Anna sọ pé chapter 2 of First Samuel, ó sọ, and Anna prayed and said, "My heart rejoice in the Lord, my horn is exalted in the name in the Lord, my mouth is enlarged over my enemies, because I rejoice in thy salvation." Inú mi dùn fún ìgbàlà rẹ. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, lábẹ́ àkóso bó tilẹ̀ kó rí inú ayé yìí o, ẹ jẹ́ kẹ́nu mi gba ọ̀rọ̀. Ẹnu Àná gba ọ̀rọ̀ kẹ́yìn ni. Ohun táyé rò pé kò lè dáa fún mọ́, ibi tá ti ń ṣe yẹ̀yẹ́ rẹ̀, ẹni tó ṣe yẹ̀yẹ́, Olúwa pọ̀ tá lẹ́nu mọ́ fún. Ọlọ́run jẹ́ kí ẹlẹ́gàn, orí ẹlẹ́gàn fọ́ lórí ayé ẹ̀ pé dákẹ́, ọmọ náà ọmọ parí ọmọ bẹ́ẹ̀ ni ẹ o, ọmọ gbógo jáde rèé. Samuel ìgbà tó dé, ọmọ gbógo jáde. Kí ló ń ṣe? Ọmọ gbógo jáde rèé. He is the first prophet in the land. Kò ń sì yẹpẹrẹ ní ibò tó bá ń bọ̀, tí Samuel bá ń bọ̀, àwọn èèyàn máa ń wárìrì ní. Ẹ o, ọmọ gbógo jáde. Ẹ porúkọ Jésù. Olúwa, fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Enlarge bó o ṣe fún Ànà sọ. Ẹ o, tó o fún sọ lórí ọ̀tá ẹ̀, tẹnu rẹ̀ gbọ̀rọ̀. Ibi táyé tí ń dòde tẹ́tí ń wọ ẹ̀gàn mi o, ibi táyé tó rò pé ó ti parí fún mi pé àníṣe ó ti níbo ẹ níbo ó ti létí. Ẹ fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Ẹ jẹ́ kí n rí sọkọ́dún èyí tó parí, kó tó di oṣù kẹta ní ọdún yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbórin lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Mukoli abakanda làbọ̀kó pàrọ̀ sàtà ní kò bọ́rọ̀ sọ́ńtò pẹ́ńdẹ̀kẹ̀tẹ̀. Kí ọdún yìí tó parí, ẹ ṣe mí lóore ńlá tí ayé ò bá mi kí ọ. Mikura bantẹ́lì àbùkù pàrọ̀ ṣáìdà. Kí ọdún yìí tó parí, ẹ mú orin lé mi lọ́wọ́. Ẹ jẹ́ ńlá sí orí orin. Ẹ jẹ́ kí ọ̀nà àbáyọ mi là. Ẹ mú orin lé mi lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ẹ fún mi sọ kójú mọ́ tì mí. Ibi táyé tó pọ̀ lè parí wáta, ibi táyé táwọn ti ń ṣe ẹ̀yẹ́ mi, ibi tí ọ̀rọ̀ rẹ ti di talk of the town. Ọ̀rọ̀ ẹlòmíì, talk of the town ni. Ẹ̀wọ̀n láyé máa ń òun làwọn àwọn èèyàn máa ń sọ. Wọ́n like kó máa sọ, wọ́n enjoy ẹ̀. Òrí àǹtí ẹ̀, òrí brother yẹn níbo? Ibi tí ọtọ́ ti ń sọ̀rọ̀ mi, Olúwa, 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 jẹ́ kí ojú tì wọ́n. Fún rere dá mi lóhùn. Enlarge my mouth. Ó sọ bẹ́ẹ̀. Ó ní the Lord has enlarged my mouth. Ó ti fún mi lẹ́nu ọ̀rọ̀. Ó ní ó ẹ porúkọ Jésù. Láti let the Lord should enlarge your mouth. Olúwa, fún mi lẹ́nu ọ̀rọ̀. Olúwa, dá mi lóhùn. Tó o bá ṣe, ta ló ṣe? Ó yá, ṣe fún mi kankan. Lift your voice and talk to God. In Jesus' name we pray. Wọ́n sọ pé yóò gbé ọ dìde kó lẹ́ẹ̀lẹ́ because ọ̀rọ̀ rẹ̀ ni. In verse 6, he said, "The Lord killeth and the Lord make alive. He bringeth down to the grave and he bring up." He said, "The Lord maketh poor and maketh the rich. He bring low and lift up." Ọlọ́run. Look at it very well. He raised up the poor out of the dust. Ó máa mú ẹni tí ò ní nǹkan kan kúrò nínú gbogbo ẹ̀. He raised up the poor out of the dust and lift up the beggar from the dunghill. Hallelujah. To set them among the prince, to make them the heir of the throne of glory. For the pillar of the earth, and in the Lord he has set up the world upon them. Ẹni tí ò jẹ́ kankan, Ọlọ́run wá sọ déèyàn. Ẹni tí ò ní nǹkan kan, Ọlọ́run gbàyè fún. Ntọ́lọ́run ṣe ìwọ tí mo sọ fún ọ yẹn, bọ́ọ̀rù Olúwa ni mo sọ o. Ibi tó ti táyé tí ń tẹ̀ ọ́ mọ́lẹ̀, tó yẹ pé ẹni ilẹ̀ ní ọ́ ò jẹ́ nǹkan kan. Ọlọ́run sọ pé òun ó gbé ọ̀gá. Ṣàmì dáadáa, àmín.
Olúwa ní òun ó gbé ọ ga. Sọ pé àmín. Ọ̀rọ̀ yẹn kó wá sọ pé kí ọ̀rọ̀ yẹn wá bá mi. Olúwa, ọ̀rọ̀ yẹn máa bọ̀ lọ́dọ̀ mi. Ó maori kaori paori ṣáìdà. Ọ̀rọ̀ yẹn jọ tọ̀ ayé rẹ wá. Sọ fún ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn tọ̀ mí wá o. Ọ̀rọ̀ yẹn jọ tọ̀ ayé mi wá. Ọba tí ń gbé orí ẹni sókè. Ọba tí ń gbé ayé ẹni sókè. Ọba tí ń gbé iṣẹ́ ẹni sókè. Ọba tí ń gbé ìrìn àjò ẹni sókè. Ọba tí ń jẹ́ kí ọba tó ń fa ayé ẹni yọ. Ọba tí ń mú ẹ̀gàn kúrò pátápátá. Ọba tí ń sọ ẹ̀gàn dògo. Ó yá kó tọ̀ ayé ẹ wá. Àmín. Ní orúkọ Jésù, mo ní kó fà ọ́ lọ́wọ́ sókè. Àmín. Lórúkọ Jésù, ó fà ọ́ lọ́wọ́ sókè. Àmín. Ọba tó mú ẹ̀gàn Hánà kúrò ibi táyé ti ń ṣe yẹ̀yẹ́ rẹ̀. Ọba tó mú ìtìjú ayé ẹ̀ kúrò. Ọba tó wá daṣọ ògo rán. Ìlà kàtàlíàdà ṣàdómlè kó tó pẹrẹkàtà. Mo gbàdúrà bó bá ṣe ṣe fún Hánà lọ́jọ́ yẹn tó bọ́ aṣọ ìyà rẹ̀ kúrò, tó nu omijé rẹ̀ nù, tó ń dún, tó mú ohun tó ń palẹ́kún, tó sọ di ẹ̀rín fún, ní orúkọ Jésù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ kó ṣe inú ayé. Àmín. Ojú rẹ kó ríre. Àmín. Etí rẹ kó gbọ́re. Àmín. Kólúwa kó ṣe ọ́ lógo. Àmín. Kólúwa kó dá ọ lọ́lá. Àmín. Ibi àdúrà kó rí tiẹ̀ mú. Àmín. Níbi àdúrà kó rí tiẹ̀ ṣe. Àmín. Ọwọ́ agbára kó kàn ọ́. Àmín. Ọwọ́ ìyanu kó ka yí. Àmín. Ó ara mi rí ní kàlí àbọ̀ kó ń parọ́ sàtà. Ara mi rírí ìyanu ní katakata gbẹ̀ngùgbẹ̀ngù ògo ìyàkárí àbọ̀ kó ń bàràkàtà tí gbogbo ayé ó mọ̀ pé ó ní Ọlọ́run andalaba kó takata tí gbogbo ayé ó mọ̀ pé tiẹ̀ ò gbé láyé. Ní orúkọ Jésù, ìyanu náà kó ṣẹlẹ̀ ní ayé. Àmín. Ó yá kó rí ọ̀nà gbégbà. Àmín. Mo ní kó rí bá ti ṣe. Àmín. Ó màkàrí kárí àbàkà mẹsọ́nìyà ó kàpá. Gbogbo ojú ìkà èèyàn tí ń ṣọ́, gbogbo ojú ìkà tí ń bari jẹ́, gbogbo ojú ìkà èèyàn tí ń dáre dànù, ní orúkọ Jésù, k'Olúwa kó yọjú sí. Àmín. O ayé ògo dànù, abarijẹ́ kò ní rí ọmọ, ọ̀tá ò ní rí ọ gbéṣe mọ́, kò ní rí ọmọ. Ní orúkọ Jésù, mo ní kó rí ìyanu. Àmín. Kò sẹ́ni tó bá Ọlọ́run dòwò pọ̀ láyé tí pàdánù. Kò sẹ́ni tó ké pe Ọlọ́run tí Ọlọ́run ò ń dà, tí ò ń gbà. Kò sẹ́ni tó sàtọ̀ tí ò ń daṣọ ògóró. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, olójú kì yóò tì wọ́n. Wọ́n dàbí òkè Síónì èyí tí a kò lè ṣí lódì. Wọ́n dàbí òkè tí a yóò lè yí dànù. Àwọn tó gbẹ́kẹ̀lé ló pé, àwọn tó fi ṣe bí ìsádi rẹ̀. Màkóla bakunda yẹ́bọ̀ kó pàríà. Torí pé o ti fi Olúwa ṣe bí ìsádi, o ti fi Olúwa ṣe ààbò rẹ̀, Olúwa fi ṣe ìrànlọ́wọ́ rẹ̀, Olúwa fi agbára rẹ̀ àti ipá rẹ̀. Ó yá kó ráàánú gbà. Àmín. Tọmọtọmọ ráàánú gbà. Àmín. Ní orúkọ Jésù, mo ní kó ráàánú gbà. Àmín. Àánú Ọlọ́run, mo ní kó rí gbà. Àmín. Ráàánú gbà. Àmín. Mo ní kó ráàánú gbà ní ọdún yìí. Ráàánú gbà. Ṣàmì dáadáa. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, kò ṣeé ṣe, ó yá kó kòónú ayé ẹ̀. Oh, every power of impossibility. Mo ní kò ṣeé ṣe. Ìlàbàkú sàtàlíà borí àdàbò kò borí rédíà. Kò ṣeé ṣe lórúkọ Jésù, kó kòónú ayé ẹ̀. Àmín. Kó kòónú ayé ọmọ rẹ̀. Àmín. Kó kò lórí iṣẹ́ rẹ̀. Àmín. Ṣé ò ń ṣàmì ṣá? Mo wíṣì kí n rí gbogbo yín. Ká ló ṣe ṣe ni kí n hallelujah. Ká ló ṣe ṣe tí mo lè rí yín ni. Kò bá tiẹ̀ dá kí n máa gbọ́ yín. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ máa, I'm sorry. Kai. Hallelujah. Ibi àdúrà yìí ò fi ń ṣeré. Ọ̀pọ̀lọpọ̀ bóyá mi. Hallelujah. Praise the Lord. Mo rò pé ó ń ṣàmì, kò ń sọ̀rọ̀ eré mọ́. Wàá mú ní ogun ayé yẹn kò wá báyàn ṣeré. Wàá bá tolú ẹ̀ jẹ́ yányán ni. Ogun ayé yẹn kò wá fẹ́, kò wá èèyàn bá mú yẹpẹrẹ kúlù ẹ̀ tó mọ̀ àti ogun ayé yẹn kò wá kọ́ pé èèyàn ń ṣe, mo ti pẹ́, mo ti sọ, mo ti pẹ́, kò wá ṣeré. Is on a mission. Ogun ayé yẹn is on a mission. Ẹ̀fọ́rí lásán is on a mission. Tíyẹn bá fa ìgbà kíyàn tó mọ̀, yóò di nǹkan.
Ai mọ̀káì pọ́ọ̀lì ṣáìdà. Ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ kó dìde fún ayé. Àmín. Lórúkọ Jésù, ìyanu rẹ kó ṣẹlẹ̀. Gbogbo ayé kó rí o. Torí pé o gbẹ́kẹ̀lé Ọlọ́run. Torí pé o wojú Ọlọ́run. Torí pé o sì sátọ̀ wá. Ohun tí ayé ti rò pé ó ti parí fún ẹ. Ibi tí wọ́n gán ti rò pé báwo ló ṣe á lè ṣẹlẹ̀ mọ́ báyìí. Ìjẹ́ oore kan lè jáde mọ́ bí? Ìyẹn báwo mo ṣe á fẹ́ ṣe mọ́? Ìbáwo ní ṣe gbé gbà? Ánàní ànáǹtà túra bàtà. Torí pé o gbẹ́kẹ̀lé Ọlọ́run fún yìí. Torí pé ọkàn rẹ rọ̀ mọ́. Torí pé o wojú Olúwa fún ọ̀run kó yàǹda fún ọ. Àmín. Ah, mo ní kí Ọlọ́run kó fi àyè yẹn gbà ọ́. Àmín. Ṣàmì rárá. Ai, mọ̀kárí pàórí ṣáìdà. Mo ní kí Ọlọ́run ọ̀run o kó fi àyè ìyanu rẹ, ìyanu yẹn gbà ẹ́. Àmín. Kó fi gba ọmọ rẹ. Àmín. Kó fi gbàṣẹ. Àmín. Kó fi gba yí ẹ. Àmín. Ní orúkọ Jésù, kó fi gbà ọ́. Mo ní kí Ọlọ́run kó fi àyè ìyanu yẹn gbà ẹ́. Torí pé o gbẹ́kẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run. O fẹ́ ní ìwé ìgbélú ni. O fẹ́ bímọ ni. O fẹ́ lọ́kọ ni. O fẹ́ ṣàṣeyọrí ni. Ọkàn rẹ pòǹgbẹ fún. Ọkàn rẹ pòǹgbẹ fún. Èmi wá bèèrè níwájú Olúwa lónìí. Mo ní kí Ọlọ́run kó fi àyè ìyanu yẹn gbẹ. Àmín. O fẹ́ di ńlá lórílẹ̀-èdè yẹn ni. Ní orúkọ Jésù. Mìhálì kárí pọ́ọ̀lì ṣàìrà. Mo gbá ní àṣẹ ní orúkọ Jésù. Mo bẹ̀bẹ̀ fún ni. Mo bèrè níwájú Olúwa ni. Mo bèrè lọ́wọ́ ẹ̀ tó rán mi níṣẹ́. Ní orúkọ Jésù. Mo ní kó fi àyè ìyanu yẹn gbà. Àmín. Táyé bá ti kọ́, tó ti kọ́ sódì, ní orúkọ Jésù, èmi yí padà pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀ lónìí ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó fi àyè ìyanu yẹn gbẹ tọmọtọmọ, kó fi gbẹ, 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 kó fi gbẹ ní orúkọ Jésù. Àyè ìyanu tí ọkàn rẹ̀ ń pòǹgbẹ fún. Where your miracle that your heart is longing to have. Ìyanu ọmọ ẹ tí ọkàn rẹ̀ ń pòǹgbẹ fún. Ìyanu ọkọ yẹn tí ọkàn rẹ̀ ń pòǹgbẹ fún. Ìyanu ìwé ìgbélú yẹn tí ọkàn rẹ̀ ń pòǹgbẹ fún. Ìyanu àṣeyọrí yẹn tí ọkàn rẹ̀ ń pòǹgbẹ fún. Èmi bè lọ́wọ́ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Mo ní kó fi àyè yẹn gbẹ. Àmín. Lórúkọ Jésù, kó fi gbẹ. Lórúkọ Jésù, kó fi gbẹ. Mo ní kó fi gbẹ náà. Ọkàn rẹ̀ pòǹgbẹ fún. Ohun tó ń bànújẹ́ di ayọ̀. Ohun tó ń bọ̀ ọ́nújẹ́ lónìí ní orúkọ Jésù, ó yá kí Ọlọ́run kó sọ di ayọ̀ fún ọ. Àmín. Kó wá kankan, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Mo ní kó wá kankan, mo ní kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, yóò dáa fún ọ. Ojú ò ní tì ọ́. Ìpọ́njú rẹ ó tán lónìí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmì dáadáa, àmín. Ṣàmì dáadáa, àmín. Ṣàmì dáadáa, àmín. Olúwa yóò fún ọ lẹ́rìí. Àmín. Olúwa yóò dá ọ lóhùn. Àmín. Olúwa yóò fún ọ lẹ́rìí. Àmín. Olúwa yóò sì dá ẹ lóhùn. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní àárọ̀ láago 6. Hallelujah. In the English section, by God's grace, and also the other one. Let's no, I later on by 3 and 5, and let's see how God want to do. Praise the Lord. Hallelujah. And make sure you invite your friends and family. Let's do that. Let's do that. Let's be part of our duty. Tí kò jẹ́ káwọn kí jẹ́ kí oore ọ̀fẹ́ kó dájú fún ẹbí rẹ àti ọ̀rẹ́ rẹ. Àdúrà ní ń gbà, agbára ò ń gbà. Àdúrà ló máa ń gbà, agbára ò kì í gbà. So níbi àdúrà yẹn náà ni ó borí sí. Ó ju ògùn lọ o. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ agbára tí ń wà nú ẹ̀ ló mọ̀. Àwọn ọ̀tá ẹ̀ mọ̀ pé àdúrà tó ń gbà yẹn ó ń dí àwọn lọ́wọ́ o. Hallelujah. Ìwọ ló kú mọ̀. Ká ló mọ̀ dáadáa, ló tẹra mọ́, ló múra dáadáa. Bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tó fi Olúwa ṣe bí sádi tójú tì láyé. Kò sẹ́ni tó tọ̀ Ọlọ́run wá kò lè ta ọ́ nù.
Kò sẹ́ni tó tọ̀ Ọlọ́run wá. Ẹlẹ́ṣẹ̀ ẹ̀gbọ́n tọ̀ wá pé gbà mí, gbà mí, gbà mí, Ọlọ́run gbà á. Bẹ́ẹ̀ ni, ẹlẹ́ṣẹ̀ gangan ó tọ̀ Ọlọ́run wá pé Ọlọ́run gbà ń wò. Ọ̀kẹ́ àyè wà fún ẹ. Kò sẹ́ni táyè ò sí fún Ọlọ́run nígbà tí èèyàn bá sàtọ̀ wá. Àyè wà fún ẹ. Àyè àṣeyọrí rẹ wà nù ẹ. Àìṣe àyè ìṣírí rẹ, ìwọ ló mú dáadáa. Bẹ́ẹ̀ ni, ìwọ ló mú dáadáa. Kó róhun rere mú o. Níbi àdúrà, àdúrà ó gbé ọ. Mo rẹ́ nìkan tẹ birthday, birthday, I don't know what I bẹ́ẹ̀ nìkan ṣe ní birthday nìkan ní, I don't know. Lórúkọ Jésù. Mo ti di tipẹ́ tipẹ́, hallelujah. Mo kẹ́ nìkan yàn ṣe birthday, birthday. Lórúkọ Jésù. Ọjọ́ ìbí rẹ, lórúkọ Jésù, kó máa láyọ̀, kínú ẹ máa dùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe birthday, bóyá lénìí tàbí ní oṣù yìí, kí inú yín máa dùn. Lórúkọ Jésù, ẹ ní ká ọjọ́ lásán. Ẹ ní ká ọjọ́ lásán. Ẹ rí rí ayọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwa yóò dá ọ sí fún rere. Ẹ ìlérí yóò sì ṣẹnu ayé rẹ. Ọ̀rọ̀ rẹ̀ yóò wá sí ìmúṣẹ fún ọ. Bẹ́ẹ̀ ni, Olúwa yóò daṣọ ògo ró ọ. Aṣọ ẹ̀gàn rẹ yóò kúrò. Ọlọ́run yóò daṣọ ògo ró ọ. O ò ní wà ń wòwò ayé. Ọlọ́run yóò da aṣọ ògo ró ọ. O ò ní wà ń wòwò ayé. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ò kí ọ̀sẹ̀ yìí tó parí, ohun tó ti ń wá látijọ́ yẹn, wàá rí inú ọ̀sẹ̀ yìí. Àmín. Kí ọ̀sẹ̀ yìí tó tán, ohun tó ti ń béèrè fún látijọ́ yẹn, Ọlọ́run yóò fi hàn. Ọ̀sẹ̀ yìí yóò kórè wá láà fún ọ. Ọ̀sẹ̀ yìí yóò mú ìyanu wá fún ọ. Ọ̀sẹ̀ yìí yóò mú ìyanu wá fún ayé rẹ. Bẹ́ẹ̀ ni, ọ̀sẹ̀ yìí yóò mú ògo, ohun ògo ńlá wá bọ̀. Wàá rí ohun àṣeyọrí inú ẹ̀. Wàá rí ohun ayọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Orúkọ Olúwa yóò sì di gbígbéga. Orúkọ Olúwa yóò sì di mímọ̀ nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. And also consider prayerfully to be a blessing to the work of God. It's need to support the work of God, and also let us know all those that area that you want us to come this very year, so we can put it in plan. This is the beginning of the year, so we can set it up plan. So for those in New Jersey, also in Canada, if you're in that area, I think Toronto area, let's start with that first. Hallelujah. So just, let's come together. Say, what about, and the rest, any other country, any other place, just let us know. And also, ire là ń kó bọ̀. Hallelujah. Praise the Lord. So let's just put that to plan. So if God is minister to you, tọ́lọ́run bá sọ náà ọkàn pé àwọn ọmọ bó ṣe, that's why I say call me. Nǹkan kan sọ náà ọkàn mi but mímọ̀ yìí ṣe, call me so we put it together. Hallelujah. And see how it's going to work well. You don't have to have crowd. We can start with you, not only one person. No, not you. Hallelujah. You can start with ìwọ wàá di ìyanu mbẹ, wàá di ẹni tí ó polongo káàkiri. Bẹ́ẹ̀ ni, wàá di ìyanu mbẹ. Ìwọ wàá di ìyanu, ayé wa polongo yòókù. Arábìnrin yẹn di ìyanu láàrin city. Òun wá polongo, òun ti rí olùgbàlà o. Òun ti rí ẹnìkan tó sọ nípa ayé òun fún òun. Ayé ìrọ̀lẹ́ ló máa ń jáde. Bàtà àwọn yòókù máa ń pọn mi kò tó bẹ́ẹ̀. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ṣe yẹ̀yẹ́ rẹ̀ ni. Níbo ìwọ kẹ̀? Ìwọ jẹ́ pé ọkọ ló ń gbéjọ. Ó gbé kan wọ́n ju ẹ̀ lẹ̀, gbé kejì wọ́n sọ ẹ́, wọ́n fi ẹ́ sọ bọ́ọ̀lù ní. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Jésù ọ̀gá sọ pé ilé ọkọ tó wà lọ́kọ ọkọ rẹ wá. Ó ti mọ bí táyé ti ń mu. Jésù ó ti mọ bí táyé ti ń mú arábìnrin yẹn. Lọ pe ọkọ rẹ wá. Ó mọ táyé ń sọ ń pa ẹ̀. Kí lẹ̀ ń sọ, dádì, pásítọ̀? Èwo lẹ̀ ń sọ báyìí? Ọkọ ń bo? Ọkọ rẹ ń kọ́ ilé tó wà nílé ẹ̀ gangan. Màdàmú. Ọ̀rọ̀ bá pèsè jẹ́. Ọ̀rọ̀ pèsè jẹ́ o. Pé o tiẹ̀ mọ ibi táyé ti ń gàn o. Ibi táyé ti ń gàn ni Ọlọ́run ti bá bẹ̀rẹ̀. Ibi táyé kò tó bẹ́ẹ̀ kó jáde láàárọ̀ táwọn yòókù ń pọn mi níbo. Ibi tó gbà àwọn yòókù bá ti pọn mi tán lára jáde. Ohun tó ń tiẹ̀ lójú ó di ògo lónìí fún ọ. Ṣàmì dáadáa. Mo fẹ́ kó o ṣàmì yẹn. Ìrìn àwọ̀ àgọ́ ara rẹ lọ ní ṣàmì yẹn.
Mo lóhun tó ti ń dẹ̀gàn rí kàtálì àbọ̀kó pààrọ̀ yóò di ògo. Ṣàmì àmín. Ó ṣàmì ẹ̀ tó ṣàmì àmín. Ohun tó ti dẹ̀gàn ó dògo fún òun gangan gbà tó jáde tó pe àwọn yòókù, ẹ wá gbọ́ gbogbo yín, ẹ̀gàn mi ti dògo. Ẹ wá ohun tí rẹ́ni tó bá ń sọ̀rọ̀ ayé o, ẹ̀yẹ́ mi dópin, gbogbo yẹn panu mọ́. Gbogbo wọn dákẹ́ ni, wọ́n mèṣọ́nu. Ọ̀tá rẹ yóò mèṣọ́nu kíákíá. Hallelujah. The Lord will bless you. So the Lord will do great things in your life. So support the work of God. Let us know. Just put something together this year. And I know that God, Jehovah God, will do great things for us in Jesus' name. Kúlúwa kó bá wa lọ, kúlúwa kó yọ omi ẹ̀sán, omi ẹ̀ kó mú ìyanu wá, kó mú ògo wá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Remember, our prayer continue and our fasting continue. You know your strength. Fast to your strength. I will not say so, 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 so. Fast to your strength. You know your strength. Kò sí èyí tọ́lọ́run ò gbọ́. Ọkàn ẹni kò ṣípayá pẹ̀lú ẹ̀. Fast to your strength. Fast to your strength. Màmá, ẹ má ṣe ju o. Bàbá, má ṣe your strength ní. The Lord Jehovah God will help you in Jesus' name. Àpòyẹ pé torí pé o jata, ẹ̀yin má gbàgbé, má jata, má jẹpo. Nítorí pé o jata yẹn, àwọn ẹ̀mí tó jata tó ń jẹpo ìwé ló kàn. Àníkàdúrà ẹ ti gbà, ọkàn ẹni kò ṣípayá nù àdúrà. Ọkàn àwẹ̀ dá, ó dá, ó mú yàn concentrate. Wọn tó tí àwẹ̀ máa ń ṣe pé ó you make you to be conscious of yourself. Ìgbà tó bá ń gbàwẹ̀, o ò ní fẹ́ sọ̀rọ̀, wá dákẹ́. Tó ń sọ̀rọ̀, wá dákẹ́, mọ̀ pé ó ń gbàwẹ̀. Wọ́n yẹ pé ilé ìbú ni ọ́rẹ́ tẹ́lẹ̀, o lè bú wọn, wá dákẹ́ ni. Wà á dákẹ́ tó bá tẹ̀ sọ̀rọ̀, ẹ máa dákẹ́ àǹtí. It's okay. Ẹ ṣáà jẹ́ kí n máa wò yín lọ. Tí n bá parí àwẹ̀, ẹ mọ̀. Má jò tó má tó parí kó tó bẹ̀rẹ̀ o. Jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó gbé ọwọ́. Bó ti ń dákẹ́ yẹn, àwa mọ̀ ẹ́ lára. Ọba tó wá sọ̀rọ̀ míì, it's okay, fi wọ́n lẹ̀. It's okay, fi wọ́n lẹ̀. Ó máa sọ̀rọ̀ lẹ́nìí, it's okay. Ó ti mọ́ra, àti ó ti gbẹ̀rán dànù. Because always in the presence of God and you are conscious of yourself. Ohun tí àwẹ̀ máa ń ṣe inú ayé yẹn nìyẹn. It tune you to God. So it tune you out of the world. Mọ̀ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wá parí tán báyìí pé ẹ ṣáà ẹ má bàwẹ̀ jẹ́, ẹ má bàdúrà mi jẹ́, jẹ́ kí n parí ẹ̀. Màá fàbọ̀ sí. Hallelujah. The Lord will help you also in Jesus. See you in the morning. God bless you. Bye bye. God bless you. God bless you. See you. God bless you. Ẹ ṣí rere o. Á dáa fún yín. God bless you. Bye bye.